Ṣe bọ́lọ̀ ń gọ̀ ni. Ọba tí dání tá.
Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Chokitable Media. Ṣàlàáfíà la bá yín. Àdẹ̀kù ìsinmi òpin ọ̀sẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ lórí fídíò kékeré kan tí mo rí tí ó kàn mí, because wọ́n ní tí a bá sọ pé kò kàn wá, ó lè kan ẹni tá a mọ̀, ó lè kan ará ilé wa, ó lè kan ẹni tó súnmọ́ wa. Tí a bá rí aburú tó bá ń lọ láàrin àwùjọ, tí a ò bá gbìyànjú láti sọ̀rọ̀ sí, kí á jẹ́ kí aráyé mọ ibi tí àwa náà dúró sí nígbà tí irú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀. Eléyìí gan ló bá tí Ọlọ́run ọba yẹn ló bá mu, tó jẹ́ wípé kí á nífẹ̀ẹ́ ara wa, kí á dẹ̀ gbìyànjú láti máa yọra wa kúrò nínú ìjàmbá, ká máa save ara wa. Tá bá rí i pé ìjàmbá fẹ́ ṣẹlẹ̀ sẹ́nìkan, ká gbìyànjú láti dìde sókè láti jẹ́ kí ìjàmbá náà má lè ṣẹlẹ̀ sí onítọ̀hún. Ọjọ́ kìíní oṣù kẹjọ nínú 2025 inú ẹ̀ náà la wà yìí. Fídíò tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ àti pé nǹkan tó gbé mi láti sọ pé ìgbà wo la tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ ara wa dáadáa ní gbogbo orílẹ̀-èdè, òun náà ni fídíò tí arábìnrin Ọpẹ́yẹmí Ìbàdàn Nàìjíríà tó ṣe tí ó fi sórí Facebook. So mo rò pé ó lẹ́tọ̀ọ́ láti jẹ́ pé kí á amplify ẹ̀, ká jẹ́ kí gbogbo aráyé kan rí, kí wọ́n lè understand nǹkan tó ń ṣẹlẹ̀. So what I'm trying to say is that I want to talk about this, the concern raised by this arábìnrin Ọpẹ́yẹmí in Ibadan. She raised the concern over the destruction of rail lines in Ibadan. And she made a very short video about this and showing this to every one of us to make us understand. And I feel, okay, let's talk about this one. Let's spread the message so that at least all and sundry will be able to be aware of this. When you see them destroying these properties, we need to shout out. We need to video them. We need to take the picture of them. If you are there during the time they are doing these things, so that at least you can report them to the appropriate authorities so that the government will be able to handle them. The train track have been destroyed in Ibadan, around the Onireke area. You know, that train, I think the train is coming from, going to the northern part of the country and coming from Lagos like that. So the train track over there have been destroyed by God knows who. So they started removing the what they call the sleepers of the track, one side of the track. You know this iron and bolt and iron that they used to tie the rail down on to the floor. They started removing those things. They've removed a lot of it along the line, both sides of the road, of the track. They've removed them, and you keep wondering, why should human being do this? What will be your excuse? You know, excuse one to start to destroy this, despite the fact that this track is active and train are passing on the place, on this track all the time, every day. And now you are removing what holds down the track. You don't have the understanding that the train could derail from this and people could be killed. Accident could happen. And I mean, one should have a kind of understanding. I mean, are we just like dummy? We don't understand that this can cause a greater danger to so many people. And if you think it doesn't concern you, what about your people? You don't know who will be in the train when the train will be off the track and the accident could happen. Maybe your friend, maybe your father, maybe your family member could also be in there. Our family and all of them will be killed with other innocent people. What is your excuse for doing this? Do you want to tell me it's because of poverty, or you want to tell me it's because of the government or Tinubu or whoever that is there in government? No, it's not about that. It's not about people in government. It's about ourselves. We need to take care of ourselves. The government refused to do things for the masses, for the country, tangible infrastructure for the masses. But the little they do, you need to try to appreciate and try to keep it. If something to keep us alive, and that is the best. It's the best thing to do. Let's just keep each other alive so that we wait until when we have a better government. If that is your concern, that's not mine anyway. But destroying the rail track, Taking off the iron and bolt. How much do you want to sell this? And who are those ones buying this from these people as well? Why is it that there's nothing that we cannot destroy in Nigeria? Why is it that there's nothing that we cannot steal in Nigeria? The government are stealing big, and the people that are supposed to even be upright and protect those properties, they can't even do it that. They can't even do that. They are also stealing it. Huh? The last time I heard that there is this guy that scammed the whole Nigeria, telling Nigerians that I mean, Nigeria is going to have a carrier, a national carrier and airline, and he stole the money, rented an aircraft from somewhere, and he brought it down to Nigeria and telling us that that's Nigerian here, whereas it is nothing. It's still working free today. The last time I heard, around maybe Borno, Sokoto area, whereby a whole train coach was stolen. Train coach was stolen, was about to be taken down to Niger Republic before they were caught. Stuff like this, I don't know. People are stealing planes. Planes have been stolen in Nigeria. Plane stolen, stolen plane of the organization, government recognized organization, and sold to another country, whereby nothing happened. Ship unko stolen, and there's nothing happened afterwards. And these are the properties of the people. We should try our best to lend a hand and try to protect all these things if we can. Just like I am doing my own little piece, just like the Arábìnrin Opeyemi also did our best. You can also share this video. Let it move round so that other people could also understand and see how important this thing is to every one of us. Ẹ share ẹ kẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀. Wọ́n yọ irin tí wọ́n fi de irin ojú irin, wọ́n yọ kúrò ńbẹ̀. Tí train bá ń bọ̀, tó bá ń gborí ẹ̀ kọjá, kò sígbà tí kò ní dànù. Ní tí mò ń sọ ní fẹ́rẹ̀fẹ́tẹ̀ nìyẹn. Ó máa dànù náà. Ẹ sì jẹ́ ká ṣọ́ra wa. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. Ìgbà wo la fẹ́ ṣe léyìí dà? Ìgbà wo la fẹ́ ṣe léyìí dà? Àti rí tán jí plane ìjọba gbé tí ò sí nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ti jí coach train, wọ́n ti jí gbé tá ti mọ̀. Wọ́n tún jí oríṣiríṣi nǹkan náà tí tó jẹ́ pé nǹkan kan ńláńlá ni wọ́n ń jí gbé tó jẹ́ pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí. But tó bá kàn wá tó jẹ́ pé definitely ó ní nǹkan ṣe pẹ̀lú ìṣọ́ àtààbò ara wa, we need to don't bind this one and don't cast anything here. Ẹ jẹ́ ká gbìyànjú láti ṣe kíni, ká mójútó ọ̀rọ̀ yẹn. Ìyẹn ni mo fi ń bá wa sọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ fi ara balẹ̀ kẹ́ wo fídíò kékeré yẹn.
Ah, ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí máa wá sú mi o. Ẹ wo irin ojú train, wọ́n dẹ̀ yọ gbogbo irin lọ. Tí train bá wá ṣubú nísìn, a máa bújọba. Ẹ wo irin láti ìsàlẹ̀ yẹn, gbogbo ẹ̀ ni wọ́n ti yọ. Gbogbo àwọn irin tẹ́ ń wò yìí, wọn kò fìdí múlẹ̀ dáadáa mọ́. Ẹ wò wọ́n ṣe yọ tẹ̀gbẹ́ kìíní náà, yọ tẹ̀gbẹ́ kejì. Irú irin eléyìí gan ni wọ́n ti yọ gbogbo ẹ̀. Kí ló dé? Èló lẹ fẹ́ tà wọ́n? Ẹ́ tẹ́ ẹ̀ tí ẹrú tẹ̀mí àwọn tó bá wà nínú train òun rèé, wọ́n ti yọ. Bó ṣe yọ tẹ̀gbẹ́ kìíní náà, yọ tẹ̀gbẹ́ kejì, òun rèé, wọ́n ti yọ everything. Irú irin bóyá lè tiẹ̀ lé ni wọ́n fi rí yọ. Ẹ wò, òun rèé, wọ́n yọ everything tó fi lọ, gbogbo ẹ̀ náà ti yọ. And meanwhile, ibi báyìí wà active o, train máa ń gbabẹ̀ kọjá lóòrèkóòrè. Wọ́n dẹ̀ yọ gbogbo irin. Ha, ẹ jẹ́ ká máa ṣọ́ra, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run ní gbogbo ohun tá a bá ń ṣe.
Ẹ ṣeun tí ẹ ń wò mí látòrí ìkànnì Chokitable Media. Mo fẹ́ bẹ̀ yín pé kẹ́ bá mi subscribe sórí channel yìí. Mo dẹ̀ fẹ́ bẹ̀ yín pé kẹ́ bá mi share ẹ̀ kó kárí, kẹ́ dẹ̀ tún like fídíò náà. Ẹ má gbàgbé láti tan notification button yín sílẹ̀. Chokitable Media náà lórúkọ channel yìí. Ẹ ṣeun. Ó dìgbà kan rán, ire la máa rí ọ, a máa lọ rí, a máa bọ̀ rí. Mọ́tò ní dànù mọ́ wa lẹ́sẹ̀ o. Train ò ní dànù mọ́ wa lẹ́sẹ̀ o. Bàálù wa ò dẹ̀ ní jábọ́. Tẹ́ bá ń gun kẹ̀kẹ́, tẹ́ bá dẹ̀ ń fẹsẹ̀ rìn, a máa lọ rí, a máa bọ̀ rí o.
Wọ́n ṣe bọ́lọ̀ ń gọ̀ ni.
Ìgbésẹ̀ kankan wa tí a kò ní bí aráyé nínú. Ẹ ṣeun, ó dìgbà kan náà, ó dàbọ̀.
Ọba tí dání tán.